Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin, ìgbà tí mo máa ń sọ fún yín wípé kẹ́ ẹ kọ́kọ́ du orí ara yín ná, kẹ́ ẹ tó du orí ọmọ kan. Mi ní kẹ́ má tọ́jú ọmọ o. Ìwọ̀nba ni kinní kan ń ṣe àdárò ẹ̀yìn mọ́, àbí báwo náà ṣe máa ń sọ, tí máa ń sọ fún yín pé kẹ́ ẹ du orí ara yín, ẹ má para yín nítorí ọmọ kankan. Nǹkan tẹ́ bá ní, ẹ ṣe. Téèyàn bá wà responsible, kò mí kó máa para ẹ̀. Nígbà tí mò ń sọ wípé bẹ́ni tí ń bá ṣẹlẹ̀, tó bá dápá ó, ọmọ á mọ̀ ìyá ẹ̀. Apart from that, society gan, wọ́n máa mọ̀ ìyá, wọ́n á put sentiment sínú ọ̀rọ̀. Wọn ò ní ronú ìpìlẹ̀ ọmọ yẹn. In tó máa máa gbájúmọ́ ni pé ṣebí ìyá ẹ̀ ló bí, òun ló gbé sínú. Obìnrin ni mí lóòótọ́, ṣùgbọ́n ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ayé ìyà ni ọkùnrin wá. Ṣe rí pé ayé ìyà lọkùnrin wá. Òun ni ó ṣe dàbẹ́ ni wípé táwọn èèyàn ò bá nífẹ̀ẹ́, ó ń láti nífẹ̀ẹ́ ara ẹ̀, pèsè àyè sílẹ̀ fún ara ẹ̀. Mi ní kó má tọ́jú ọmọ, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, kó o forí ṣe, kó o fọrùn ṣe. Apart from wípé ọmọ àmọ̀ yẹ, apart from wípé ìyá mọ ọmọ ẹ̀, society gan á tún recognize ìyá ju ìwọ tó forí ṣe fọrùn ṣe lọ. Ẹ máa bí ọ̀rọ̀ Mohbad yìí ṣe ń lọ, ẹ̀yin ọkùnrin, ẹ ṣí orí yín kẹ́ máa kọ́gbọ́n. Ṣe rí pé gbà tán lọ pín, tán lọ bá, tán lọ kí ìyá Mohbad, taná gbowó fún ìyá Mohbad? Ìyá tí ò sí ń bẹ̀ fún ọmọ, ìyá tó abandon ọmọ fún bàbá. Ìjẹ́ gbọ́ kán sọ̀rọ̀ bàbá mọ́? Ṣìjẹ́ gbọ́ kí wọ́n sọ pé ìyá yìí nìkan ló wà mí, bàbá tó tọ́jú ọmọ yẹn? Ká nígbà tí ìyá yẹn ti fi ọmọ yẹn lẹ̀ lọmọ yẹn tó ti tó tí bàbá yẹn ò mú kó tọ́jú ẹ̀, ìjọ kó tiẹ̀ lù ú, kó tiẹ̀ ṣe oríṣiríṣi, kó tiẹ̀ má fi kó má rí ilé fi sí. Bí ìyá yẹn ṣe lọ, a mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí pàpà máa ṣẹlẹ̀, ṣùgbọ́n nísìnyí, ìjẹ́ rẹ́ni ìjẹ́ látijọ́ tí wọ́n ti ń pín owó sìn, ṣé ìyá tí ò tọ́jú ọmọ, ó ń jẹ òun sìn, ó ń jẹ èèwọ̀, ó ń tẹ́wọ́, ó ń gba owó yẹn. Àwọn ayé gan, wọn ò rí pé nǹkan tóbìnrin yẹn ṣe ò dáa. Wọn ò rí pé obìnrin yẹn gan wà lára àwọn tó ṣekú pa ọmọ yẹn. Ó ti ń sunkún sí, "Ẹ bá mi wá Naira Marley, ẹ bá mi wá kinní kan, ẹ bá mi wá." Gbogbo ìgbà tó fi ọmọ lẹ̀, gbogbo ìgbà tó mọ́ ń pariwo tí ò pariwo síta, kò sẹ́ni tó sọ yẹn mọ́. Ìyá yìí ń gba owó, ó ń gba òun, wọ́n ń gbé owó fún, ó ń gbà á. Wọ́n interview ọmọ ìyá, kò sẹ́ni tó rántí bàbá pé bàbá yẹn nígbà tí kò sí, tí ìyá yẹn lọ. Bó tiẹ̀ jẹ́ pé ilé alámọ̀ ni ọmọ yẹn ń sùn sí, bó tiẹ̀ jẹ́ pé stepmother ń fìyà jọmọ yìí, bàbá yẹn ṣáà gbà á. Ó ní mo ṣe máa sọ fẹ́yìn ọkùnrin, ẹ ṣí orí yín, ẹ ṣí ọpọlọ yín. Mi ní kẹ́ má tọ́jú ọmọ, ẹ tọ́jú ara yín. Bẹ́ẹ̀ bá dátọ́ ọmọ, bí ìyá bá lọ, bí society ò recognize ìyá, ọmọ gan máa mọ̀ yá ẹ̀, ọmọ máa mọ̀ yá ẹ̀. Àwọn society á fi sentiment sí pé òun ló lóyún ẹ̀, ọmọ ò lè tọ́mọ yẹn bá dùn ún. Kí ló dé tí ò du ẹ̀mí ọmọ yẹn? Kí ló dé tí ò so kele mọ́ ọmọ yẹn lẹ́sẹ̀, kó so mọ́ ìbàdí ẹ̀? Ṣe bó lọ, bóyá ó lọ fọ́kọ mi, bóyá ó lọ bímọ mi, nítorí pé kò mọ̀ pé ọmọ yẹn máa jẹ́ ọmọ ológo. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi, kò mọ̀ pé ọmọ yẹn máa rìn bó ṣe rìn yẹn, kò mọ̀ pé ọmọ yẹn máa jẹ́ ọmọ olókìkí. Tó bá jẹ́ pé Ọlọ́run ṣí lójú, ó rí ọjọ́ iwájú ọmọ yẹn, ó lè má fi ilẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣí orí yín. Kò síbẹ̀ ṣe lè jìyà tó lórí ọmọ, ọmọ máa mọ̀ yẹ́ ẹ̀kọ́ tó mọ̀ yín o. Bí ọmọ yẹn bá dápá àbí bí nǹkan bá dápá o, society gan recognize ìyá kan tó recognize yín. Àmọ́ kò dáa bàbá tiẹ̀ lọ́kùnrin wáyé ìyà. Ẹ jẹ́ káwọn èèyàn máa sọ tòótọ́ for once. Ẹ jẹ́ kí wọ́n ní tí ìpín bá ń ṣe, tí ojú bá ń ṣe ìpín, èèyàn máa ń yọ báyìí, ó máa fi wọn ojú ni. Ẹ jẹ́ kí ìyá yẹn gan, ìyá Mohbad, mọ̀ pé nǹkan tó ṣe ò dáa, ìrìn tó rìn ò dáa. Ẹ ń kówó fún, ẹ ń kówó fún. Bó bí ìyá yẹn ṣe wá sí, ó ti lanú lẹ̀. Gbogbo nǹkan tọmọ yẹn bá, gbogbo nǹkan tí Mohbad bá jẹ́ tiẹ̀ ní, ṣé òun ló tọ́jú Mohbad? Ṣé òun ló gbìgbà tó fi Mohbad lẹ̀? Nbí Mohbad sọ pé òun ò rí fún 10 years, àárín 10 years yẹn, ta ni Mohbad ń jí rí? Ta ló ń sùn rí? Ta ló rí? Ta lálábàárù ẹ̀ bí ò ṣe bàbá? Bí bàbá bá tiẹ̀ jó lórí burúkú tí ò ṣe pé kinní kan, ó ṣàṣì fún ní life tó fi dé stage tó dé yẹn. Ló bá tiẹ̀ jẹ́ pé ó ti fọwọ́ àwo òyìnbó jẹun, ó fọmọ lọ́wọ́ ìyá yẹn. Ẹ̀yin obìnrin ayé, ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ tó ń dáwó fún obìnrin yẹn, ẹ jẹ́ kó obìnrin yẹn mọ̀ pé èèwọ̀ ọ̀hún ló ń jẹ, torí pé kò dúró nígbà tó yẹ kó dúró fún ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, Ẹ yára yín ní brain. Mi ní kẹ́ má tọ́jú ọmọ o. Bẹ́ẹ̀ bá ṣe ń pèsè fún ọmọ, ẹ máa pèsè fúnra yín. Kódà ẹ máa pèsè ọjọ́ ọkú yín lẹ̀ kẹ́ má bàa ráre. Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Ṣe ti rí pé gbogbo èèyàn sìn ìyá Mohbad náà fún lówó? Bàbá tó forí ṣe, tó fọrùn ṣe, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀ mọ́. Kó tiẹ̀ jẹ́ pé bàbá yẹn, ó lè jẹ́ pé gbogbo nǹkan tó ṣe ìbẹ̀rù bójó ni, but mélòó lọkùnrin lè ṣe? Ìyá tó yẹ kó mú ọ̀já kó so ọmọ ẹ̀, ó sọ ọ̀já nù. Ó dẹ̀ tún, ó tún wá jókòó sínú ilé ọmọ yẹn ń gbé ẹ bá ní wá Naira Marley. Ìwòyí làárọ̀ tarúgbó ń sunkún oge. Ìwòyí làárọ̀, ìwòyí làárọ̀ tarúgbó ń sunkún oge. Ìwòyí làárọ̀ tọlọmọge ń ṣe tó ń ṣe oge nígbà tí búrẹ́dì ti di 3 10 kọ́bọ̀, tí nǹkan ti bàjẹ́. Ìyá yẹn ń gba ọ̀hún, ó ń jẹ èèwọ̀ nítorí pé ìgbà tó yẹ kó dúró fọ́mọ ẹ̀, ò dúró fún. Ọmọ yẹn lèmi ṣàánú fún. Ọmọ yẹn ni ọ̀rọ̀ ẹ̀ bà mí nínú jẹ́ gidi. Ìyá yẹn ò kì í ṣe àbíamọ, àbíagbá ni. Gbogbo ẹnu ni mo fi sọ. Bí nǹkan bá tiẹ̀ fà tó lè gbé ọmọ lọ, kò yẹ kó lọ kó má bójú wẹ̀yìn. Ọmọ wa kú tó jókòó, ẹ ó sọ fún mi àrùn bá ìgbà tẹ́rù bẹ́ẹ̀, kí ló ṣe? Ariwo ló pa. Ó wá jókòó ń gba owó, wọ́n fún ẹ lówó dẹ̀ lọ́wọ́ ò lè fi gbà á. Ẹ̀yin bàbá, ẹ yára yín ní brain, ẹ yára yín ní ọpọlọ. Ẹ jẹ́ kí ọpọlọ yín jí. Níbi tẹ́ ẹ bá ti ń tọ́jú ọmọ, ẹ máa tọ́jú ara yín. Ẹ dàbí ọgbọ́n. Kò sí bẹ́ẹ̀ ṣe lè tọ́jú ọmọ kí ìyá fi ọmọ sílẹ̀, kí ìyá fi ọmọ sílẹ̀, kó fi ọmọ sílẹ̀, kí ó jẹ́ pé ẹ̀yin lẹ gbé. Tó bá dọjọ́ wájú, ọmọ á mọ̀ ìyá ẹ̀. Tó bá jẹ́ yín ni, ṣé nǹkan tó ṣẹlẹ̀, ṣé kò yẹ kó bí ọkùnrin yẹn nínú? Ṣé kò yẹ kó bí nínú? Ṣé obìnrin kóbìnrin dá tọmọ, kọkùnrin obìnrin dá tọmọ gan kò yí sí, ká tó má sọ pé ọkùnrin. Ìyá tó fọmọ sílẹ̀ tó lọ tí òkè gbàǹjarè, ṣó deserve kó máa gba owó lórí ọmọ yẹn? Ṣó deserve kó máa fún lówó? Àwítọ́ àwọn kan ní èmi ò, èmi support, wọ́n lè ní kán lọ ṣe DNA, no problem, á tiẹ̀ fi dání. Àmọ́ ṣá, ọmọ yẹn gangan ni mo fi ipò wà important. If there is anybody tó deserve láti gba owó, ìyá yẹn ò deserve láti gba owó lórí ọmọ Mohbad. Kò deserve ẹ̀. Àwọn gift, àwọn nǹkan kan tó ń kó fún yẹn, òun nìyá yẹn ń jẹ, torí pé kò sí ń bẹ̀ nígbà tí ọmọ yẹn ní ìdí ẹ̀, torí pé ó sọ̀jánù, torí kò kì í ṣe abiamọ tòótọ́, kì í ṣe abiamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kò deserve ẹ̀, kò deserve àwọn owó tí wọ́n ń gbà yẹn, torí tó bá yẹ pé ó ti ké gbàǹjarè àbí ó so kele mọ́, ó ṣe kele mọ́ ọmọ ẹ̀, ó so mọ́ra, bó tiẹ̀ ọkọ lè kọ́ ni, ṣùgbọ́n kò yẹ kéèyàn fi ọmọ lẹ̀. Kó tiẹ̀ jẹ́ pé ó lọ fọ́kọ mi ò fọmọ yẹn lẹ̀, kò yẹ kí ọmọ yẹn lè sọ pé for 10 years tó wà láyé, tó kú, tó ya wèrè, ò dẹ̀ rí ọmọ ẹ, ọmọ ẹ wá kú tán. Ẹ wá ní ẹ wá rò pé spirit ọmọ yẹn gan, inú ẹ máa dùn bí ìyá yẹn ṣe ń gbowó lórí ẹ. Gẹ́gẹ́ bí abiyamọ làwa ṣe ń sọ̀rọ̀. Mo kàn ń sọ fún ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain, ẹ yára yín ní brain. Ẹ bá ṣe kìràkìtà, kẹ ṣe kitikiti katakata, nígbà tó bá ṣẹlẹ̀, tó bá dá páó, ní tó máa ṣẹlẹ̀ lẹ́ ń rí, ní tó máa ṣẹlẹ̀ lẹ́ ń rí. Society ò ní favour yín. Ìyá tó rìn lọ bí orí tán sán nígi, ó ní society máa padà favour. Ìyá tó sọ ọ̀já nù, ó ní society máa padà favour. Ìyá tí ò dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àwọn ọmọ ẹ̀, ó ní society máa padà favour. Ìyábọ̀ tó ń lọ káàkiri yẹn, ṣé Ìyábọ̀ fìgbà kan fi àwọn ọmọ tiẹ̀ lẹ̀ rí? Ṣó fìgbà kan fàwọn ọmọ tiẹ̀ lẹ̀? Tonto Dikeh, ṣó fìgbà kan fọmọ ẹ̀ lẹ̀? Bí wọn ò lọ́kọ, wọn máa dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ọmọ wọn. Wọ́n dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àwọn ọmọ wọn, wọn ò fìgbà kan fọmọ wọn lẹ̀. Wèrè ọlọ́mọ mà níyàbọ̀. Ìyá yẹn fọmọ lẹ̀, ó dẹ̀ tún láyà, ó tún gba owó lórí ọmọ tó ò dúró tì, tó ò ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Àwa máa sọ tòótọ́. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn náà kẹ́ sọ tòótọ́, pàápàá ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin Yorùbá, ẹ ṣe òótọ́ lórí ọ̀rọ̀ yìí kí ká má bàa padà jẹ̀bi. Ìyá yìí kì í ṣe abiyamọ, kò deserve àwọn owó tó ń gbà yẹn. Ẹ channel energy yín sórí ọmọ tí obìnrin yẹn filẹ̀, ọmọkùnrin yẹn filẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ pé lórí DNA tẹ́ ń sọ náà ni, kó bá yẹ pé máa ṣe kán ṣe é, kí gbogbo nǹkan tó bá tí ọmọ yẹn tó bá deserve kán kó fún ọmọ olóògbé. Olóògbé bímọ. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ ṣe, Ẹ má yọ bàbá yẹn náà kúrò, torí níbi tí ó dé yìí, bí ó bá tiẹ̀ jẹ́ pé bàbá yẹn wà lára àwọn tó padà ṣokùnfà, bàbá yẹn ṣáà fún láyé nígbà tí ìyá rìn lọ bí orí tán ṣọ́ngì. Bàbá ṣáà fún láyé. Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Anyway, gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ẹ wà nílùú London tí ẹ ní nǹkan kan ṣe lénìí, ẹ jọ̀ọ́, ẹ lọ fún Mohbad ní respect ní Woolwich níbi tí wọ́n ti fẹ́ ṣe. Wọ́n náà máa bẹ̀rẹ̀ ní dédé agogo 5. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ à ní rí dànù, à dẹ̀ ní rí wàhálà lórí ọmọ. Ẹ jẹ́ ká lọ fún ní respect wa. Ire o, ẹ káàárọ̀.